Èèyàn mi, ṣe mọ̀ wípé Olúalọ́ send lẹ́tà sí Awíkonko, àbí ní àti Canada? In fact, ọ̀rọ̀ yẹn ṣe kí ni ó lẹ́tìkẹ́. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí Awíkonko sọ lórí lẹ́tà tí wọ́n send àti nǹkan tí Olúalọ́ ṣe tó jẹ́ wípé wọ́n ń pè ní station tí ò lọ. Ẹ wo, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀.
With the issue of Olúalọ́, mi mọ Olúalọ́ tẹ́lẹ̀. Like I have said, ẹnìkan ló wá bá mi wípé ẹ jọ̀ọ́ o, má nǹkan báyìí báyìí jẹ́ Prophet Olúalọ́. A dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ máa ń ṣe, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé wọ́n lè gbowó wá kẹ́ ẹ gbà á. Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè. And I thought that people who are on social media, who were shouting, who were making rants, they will understand that I am not doing anything to pull anybody down. Yẹn tẹ́ni ẹ bá wà lókè tẹ́lẹ̀. I went to him directly. Wọ́n fún mi ní WhatsApp number. Mo ti play voice note ẹ̀ fún wa. Nínú voice note tí mo play, mo sọ fún yín, wọ́n ní pé wọ́n ní wípé Olúalọ́ sọ fẹ́nìkan wípé òun ti bá mi sọ̀rọ̀. Olúalọ́ lòun ò sọ bẹ́ẹ̀ lára pé bo lòun ti sọ bẹ́ẹ̀ pé, but after the program tóun ní òun máa kàn sí mi. That was April. He didn't get back to me. Ló fi wá di pé à ń fàjà, and mo mọ gbogbo comment tí most of you sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú ewì tí ọ̀pọ̀lọpọ̀ nù yẹn, wèrè tó lóun ń kéwì. Ṣé ẹ gbúrú ẹ̀ mọ́ lẹ́nìí? Wọ́n ní olófòófó ògbẹ́gbà ibi ọ̀pẹ ló mọ. Right? Eléyìí tó pera ẹ̀ ní atáyéṣe tó fẹ́ wọ bàtà bàbá Ọ̀làǹdó Ọ̀wọ̀. Ẹ̀yin mélòó lẹ mọ sórí bàbá Ọ̀làǹdó Ọ̀wọ̀? Kẹ́rí wípé ọmọ olórí burúkú rádaràda ẹ̀ kò gba ẹnu ẹ̀ kó sọ pé òun fẹ́ wọ bàtà Ọ̀làǹdó Ọ̀wọ̀, òun fẹ́ mèkó owó ni. Bàbá Ọ̀làǹdó, ẹ lọ gbọ́ sórí bàbá Ọ̀làǹdó Ọ̀wọ̀ now. He was a humanitarian to the core. Òun náà dìde, ó lóun kọ orin against èmi lórí pé à ń wá ọmọ lọ́mọ. It was 2 weeks after tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Mo kúrò ń bi iṣẹ́. Bí mo ń kúrò ń bi iṣẹ́ láàárọ̀ jẹ́, mo ṣe night, mo dẹ̀ ṣe kí ni, mo dẹ̀ check fóònù mi. Ẹnìkan wá send message sí mi. Ah, mo wá wo orúkọ yẹn, mo ní ẹni tá a jọ ṣe tán ní UI. Mo bá dẹ̀ pé video call ni mo pè straight. Ah, ó wá ní pé ṣé mo rántí ẹ̀? Mi ò ní rántí ẹ̀, ìwọ. Ah, ó ní Rótìmí lọ́rọ̀ Ìyábọ̀ ò ṣe Ìyábọ̀, ara òun náà ní sótìrún. Òun ló wá ṣàlàyé fún mi, ló jẹ́ kí n wá rántí wípé mo mọ Ìyábọ̀, mo mọ nítorí mo máa ń lọ kí náà ń pè é níbi tán ti ń jàmàlà ní Mile 2 gbogbo ìgbà táwa ń gbé ní Àmúwò Ọ̀dọ̀fin, after Apple Junction, ní opposite Taisho láàrin school. Mo ní àṣàrà mi ní sọ ti ń rùn. Now, if I had not taken the step to ask for Ìyábọ̀, tó wá di wípé mo wá feel pé àṣẹ ni tí mo mọ̀ ní ló wá jẹ́ kí n máa wá flex muscle gbà yẹn, then I will have become a failure and a hypocrite. But mo ti ń jàjà yẹn kó tó di pé nìyẹn gan jẹ́ kí n mọ̀ para mi gan ni só ti ń rùn. How many pastors la rí tó dìde? Ara wọn ni Ayẹni Gilga, ara wọn ni Daniel Aralọmọ, ara wọn ni Sam Ojo náà tó tún sọ̀rọ̀ wípé kí ló dé tí wọ́n ń béèrè pé ìyàwó Olúalọ́dà, and a host of them. Irọ́ wo lẹ̀ pa tán lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òbí? Ẹ tún ṣe débi wípé ẹ sọ wípé mo bá obìnrin sùn ni mo ṣe sá kúrò Nàìjíríà. Ok, èèyàn lè ṣẹ̀ ní Nàìjíríà kó dẹ̀ transport ara ẹ̀ wọ Canada as ọmọ onílùú. How low can you be in your thinking? Mo dẹ̀ ti fún yín ní response. Mo ní tẹ́ bá ní mo bá ìyàwó èèyàn sùn, ó ní láti jẹ́ pé ìyàwó bàbá yín ní Olúwa ni mo bá sùn. So mi ní visa lọ́wọ́, but torí mo bá yàn sùn ló jẹ́ kí n sá. Irọ́ wo lẹ̀ pa tán? But I remained resolute with Faja pé Ìyábọ̀ di rírí. And this is my saying, Olúalọ́, if there is anybody telling you that ọ̀rọ̀ yẹn ti lo odò lọ mú mi, wàláì odò dì.
Number one, o post sórí Facebook page ẹ pé Falana Chambers kọ lẹ́tà sí mi wípé kémi lọ ṣe sorry, kí n dẹ̀ stop gbogbo ohun tí mò ń ṣe for defamation of character. Mo mọ comment tí mo rí l'under post yẹn. Even the people that will come on my page and say, "Ah, Rotimi, o ṣe òkìní kan," I saw their posts. I saw their comment l'under post yẹn pé ẹ̀ wọ́n á kọ́ lẹ́kọ̀ọ́ sìn, wọ́n á kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n á ṣe. How many of you lẹ rántí? There is nothing that came out of it. An insider told me pé ẹni tó close mọ́ bàbá Falana, pé báwo ni mo ṣe máa rò pé irú bàbá Falana gan máa descend so low in accepting such task, pé wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ ọlọ́mọdà, ìwọ ni the last person tí wọ́n rí pẹ̀lú ẹ̀, where is she and her children? Ìyẹn lọ, ẹ gbọ́ nǹkan kan mọ́, ẹ̀ẹ́dẹ̀ béèrè. Do you know that Olualo went as far as using a student lawyer in Canada? Bó tiẹ̀ ṣe pé mi ti wà ní US. Do you know that they sent a letter to me that I should desist from defaming the character of Olualo? Just because we are asking a simple question. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, mo tiẹ̀ máa post lẹ́tà yìí kẹ́ ẹ lè mọ̀ pé mi ì parọ́. And gbogbo ìgbà tí Canada lawyer máa send email sí mi, àwọn ọlọ́pàá gangan náà edit petition sí nǹkan tó ní ẹ̀sùn mẹ́ta tó lágbára jù náà fi kan. Ó jọgá tó kò jọgà tó, ṣé kò máa fẹsẹ̀ méjèèjì tílẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ bá wá rò wípé ọ̀rọ̀ Olúalọ́ ti lodò lọ mọ́mi, ẹ̀ ń ṣeré ni o, torí wípé reason tó ṣe tutù díẹ̀ ni wípé wọ́n pààrọ̀ ọlọ́pàá, wọ́n pààrọ̀ ọ̀gá ọlọ́pàá kan lẹ́kọ̀ọ́ tí the new one tí wọ́n bá gbé wá bá ti settle down dáadáa, Olúalọ́ máa gbọ́. Awífúnni kó tó dání bá bá àjàkadì ni. Náà gbogbo ẹ̀yin tẹ́ wá bú mi ńgbà yẹn, ẹni níbo ni Rótìmí ti fẹ́ rówó perú Olúalọ́ lẹ́jọ́ kinní kan kinní kan, láì mọ̀ wípé wùrọ̀mìmí tó ń jó lórí omi, abẹ́ omi ló nílò ẹ̀ wà. Gbogbo ẹ̀yin fàájà partners, mo dúpẹ́ lọ́wọ́ yín, mi ì lè kọyọ́ yín kéré láéláé. Thank you so much, torí wípé ènìyàn láṣọ. Some of you stood up and said, "Oh, lè máa dá owó lọ́ọ̀yà san sẹ́ẹ̀. We want to be part of this moment," and you have never disappointed, not even once. Your commitment, your love, your advice, your encouragement. Finally, àwa ṣe débi pé ọlọ́pàá ní láti invite Olúalọ. Ó wá ya gbogbo yín lẹ́nu pé àṣefàájà ò ṣeré rárá. Àwa tún wá sọ nǹkan kan. Olúalọ ti yọjú sáwọn ọlọ́pàá ń sìn, gbogbo papers tó yẹ kó kó wá kò kó dání, torí pé Nàìjíríà náà lófin ni. Olúalọ wá sọ nǹkan kan ní meeting yẹn nígbà tó ń attend sí invite yẹn. Ó ní pé nítorí ńgbà tí wọ́n ń drag òun pé kó ń provide àwọn, lóòótọ́ òun ni the last person tán rí Ìyábọ̀ pẹ̀lú ọmọ méjì, pẹ̀lú oyún inú ẹ̀ tó gbé wọn lọ sí France. Ok, ìwọ ni the last person. Ó gbé torí pé ọ̀rọ̀ yẹn dẹ̀ ti le, òun ti kọ lẹ́tà sí French Embassy. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì nínú ilé, ẹ̀ mọ́ gbọ́ ọ̀rọ̀ yìí, torí wípé tó bá jẹ́ ọ̀rọ̀ ọmọ yín náà gbé wá síwájú mi, I will stand up for you. Wọ́n wá Olúalọ́ ní òun ti kọ lẹ́tà pé kí wọ́n deport ẹ̀, because bí ìmọ̀ reason tí ìyàwó èhó lolúalọ́ will be seeking asylum with all the other allegations in tó ṣe ní Italy tàbí tó ẹsẹ̀ tó ní ní Canada, ká tó wá sọ ti England. Kí ni reason tí Ìyábọ̀ ṣe ń seek asylum? Ipò ń dẹ̀ tẹ̀ tí wá kọ lẹ́tà pé kí wọ́n deport ẹ̀. He is speaking to mumu people. Ibi tí mo wá fẹ́ land ọ̀rọ̀ mi sí ná for now lélẹ̀, kí n gbé àwọn èèyàn wọlé.
If Olualo said it to the Nigeria Police Force, láti bí oṣù 2 nsìn, Olualo has not provided the Nigeria Police Force with the copy of the letter. Àwọn wo ló kọ lẹ́tà sí? Because IPO tó wà nídìí case yẹn pẹ̀lú àwọn ọlọ́pàá pẹ̀lú zone ibi tá a gbẹ́jọ́ lọ, they been waiting pé t'Olúalọ́ bá provide the details yìí, òun làwọn náà fi máa wá follow up, because ó di dandan ká rí Ìyábọ̀, ó di dandan ká ráwọn ọmọ yẹn. Mo wá sọ nǹkan kan tẹ́lẹ̀ tí mo dẹ̀ máa sọ lénìí. If ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, tí ẹbí Ìyábọ̀ kankan tó bá ní ọwọ́ sí irú inú ìgbèkùn tàbí inú ìgbádùn tí Ìyábọ̀ wà tí ẹ fẹ́ jẹ́ ká rí Ìyábọ̀, irú ẹbí bẹ́ẹ̀ ọmọ filẹ̀ bora bí aṣọ nífọ̀nàfọ̀ṣù. Tó bá jẹ́ èmi tí mò ń sọ̀rọ̀ yìí ló di ọ̀la tí mo gbẹ̀yìn bẹ́bọ jẹ́ pé tẹ́ bá ti mú wa máa dákẹ́ lórí ẹ̀, kí Elédùmarè máa fi mí pa ìyá mi lẹ́kúnṣẹ́. Tá a bá rí ọlọ́pàá kankan tó lóun fẹ́ gbẹ̀yìn bẹ́bọ jẹ́ lórí pé à ń wá Ìyábọ̀, ó kú ni ó nù ni pé òun wá jọ́lọ́pàá, òun fẹ́ máa fi gbá kan bọ̀ kan nínú, irú ẹni bẹ́ẹ̀, iṣu ọmọ ò ní jiná fún jẹ. Finally, ẹ̀yin Christians, some of you pastors are of the opinion that Christianity is not religion. After all, Christ did not create Christianity, but you are Christ-like ni Christianity jẹ́. I have a question for you. How can you boldly come out and say you are a Christian? You are behaving Christ-like when there is no truth in you. One. Number two, Jesus himself said that gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn rere, tí ó bá ní agbo àgùntàn 100, tí ẹyọ kan bá sọnù, if one goes missing, a good shepherd will leave that 99 in a secure place and he will go out to find that one that is missing. How can the Association of Nigerian Christians say that it is Christ they are looking up to as the author and finisher of their faith when a family, a mother is weeping? Gbogbo evidences tẹ ní kí n kó jáde, gbogbo nǹkan tẹ ní ó yẹ kí n ṣe ni mo ti ṣe. Lẹ́yìn ìgbà tá a ti wá ṣe gbogbo kínní, ààrí kankan nínú yín mọ́ tó sọ̀rọ̀. Wọn ò tún ní gbúròó yín mọ́ sí rere ní gbogbo ẹ̀yin èèyàn rádaràda yìí. Where is the truth in you? Ẹ jẹ́ ń jẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá ní WhatsApp number Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ẹ bá mi send ẹ̀ sí +2348092906250, +2348092906250. Ẹ jẹ́ kí n máa gbé wa wá sí òkè. Atóbijù World Outreach, ẹ káàbọ̀ sí orí ètò wa lẹ́nu. Thank you so much. Ṣé wà ń bẹ̀? Hello, sir.
Nǹkan ò ní í ṣe. Ẹ káalẹ́.
Yes, sir.
Ẹ kú ọ̀rọ̀ ìlú.
Yes, sir. Hallelujah. Okay. A ti ń gbọ́ yín, sir.
Kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Ẹ kú ọjọ́ gbogbo.
Yes, sir.
Láíláí àní gbọ́kú.
Àṣẹ Èdùmàrè.
Olóòótọ́ máa ń láyà bíi kìnìún. Wọ́n láà lé aláǹjakọ òkúta. Wọ́n láà lé à ń jẹdun àrá. Wọ́n láà lé igbó la fi ṣe ilé ọ̀dàn la fi ṣe ẹ̀wù. Ẹni bá perí rẹ̀ fún ibi, ó máa kú lójijì ni.
Àṣẹ Èdùmàrè, bàbá.
Téèyàn bá ń ṣe nǹkan rẹ̀, èpè ò kí ń ràn án.
Bẹ́ẹ̀ bá dẹ̀ ń ṣe nǹkan ibi kan máa súre fún ibi máa padà lé bá ni.
Bẹ́ẹ̀ ni.
On what you are standing for, you did not ask for much because nǹkan ti bàjẹ́ gan tó pọ̀ o. Bọ̀ ó ṣe ní láàánú pé ní Nàìjíríà, ẹni tí ò bá lọ́lá, tí ò bá lówó, wọn ní gbóhùn ẹ̀ lókè. Ṣùgbọ́n Ọlọ́run máa ń bojú wolẹ̀ tó máa ń ṣàánú àwọn tí ò léèyàn. Ọ̀rọ̀ sì ń bọ̀ tó pọ̀ gan for two reasons. For two reasons. The body of Christ, pàápàá Christ Apostolic Church. Prophecy ló ń ṣẹlẹ̀ yìí. In the year 2002, yeah, thereabout. Mo wà ní ìgbélé ọdún kan láì rọrùn, 20 year 2000 December títí di 2002 January. Mo wà ní 365 days alua náà ń pè ní Muslim, to seek for nothing but divine direction. Mi ì fẹ́ pẹ̀lú ọ̀bọ jẹko. Ọ̀rọ̀ yìí, bàbá Babájídé ló sọ wípé tó bá di sósò tàn báyìí, ẹnìkan jẹ́ Rótìmí, ó máa dìde fún àwọn aláìní. Bàbá yẹn tún fi mí sí ìgbélé ọdún 3 lẹ́yìn ọdún kan yẹn. Are you with me, sir?
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ọdún 3 yẹn, lẹ́yìn ìgbélé ọdún kan tó fi mí sí ọdún 3, tó wá fi mí sí ọdún 7. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe accidental o. Tọmọdé ò bá bá ìtàn, á bá àròbá, àròbá sì ní bàbá àtàn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń hail àwọn èèyàn, tó ń fa àwọn èèyàn sínú ìdè yẹn, gbogbo wọn náà sì máa padà sunkún if care is not taken. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, àkọọ́lẹ̀ ní sà, ó ti wà. But ọmọ àlè pọ̀ nínú Christian body, ọmọ àlè pọ̀ nínú Islamic, ọmọ àlè pọ̀ nínú ìṣẹ̀ṣe. Kò dẹ̀ ní máa lọ báyẹn. Ẹnìkan ló máa dìde tí gbogbo wàá fi máa dẹ́kun. Nobody is an angel, but tí ẹ̀rọ bá jáde, ká tún bẹ̀ ṣe. You are not asking too much. Báwo lèèyàn ṣe máa bímọ tí ò ní mọ tọmọ ẹ wọlé sí?
Nínú Christendom.
Ewúrẹ́ tó bá sọnù, á wà náà. Ewúrẹ́ tó bá sọnù, olówó ẹ̀ máa wá. So we understand what is really going on. The prophet Olualo is a person I knew, but I close. Èmi àti Prophet Moses Muideen Kasali la jọ dàgbà ní Ìjókòdó níbẹ̀ yẹn lọ́nà handicap. So ọ̀rẹ́ ló jẹ́ sí, ọ̀rẹ́ ni wòlíì Agbọ́jésù one ló jẹ́ sí wòlíì Ezekiah. So Ezekiah ni ọ̀gá sí Prophet Olúalọ́.
Bẹ́ẹ̀ni, you are right.
Ọlọ́run dẹ̀ gbé Prophet Olúalọ́ dìde. Fine, if there is anything that is spiritual concerning you and your wife, family, tó bá dẹ̀ béèrè ọmọ wọn, you go and explain, simple as ABC. If tí nǹkan kan máa ń ṣẹlẹ̀ in the Western world, probably on documentations, explain to them, simple as ABC. Tọ́lọ́run bá ní kẹ́ ẹ má sọ̀rọ̀, tọ́lọ́run bá ní kẹ́ ẹ má sọ̀rọ̀, then you give the reasons why God say you must not talk. Ìyẹn ò tí ì la nǹkan kan lọ. Bóyá ọmọ yẹn kú o, bó sọnù o, òbí ẹ̀ àfẹ́ mọ̀ náà. So that is what is happening. You are not asking too much at all, at all. Nǹkan ti bàjẹ́ gan lábẹ́lẹ̀ o, tó pọ̀ gan.
Ó bàjẹ́.
Àwa náà ò gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ò fẹ́ sọnù ní irú àwọn ọ̀rọ̀ báyìí tá à ń gbọ́ wa, then change. Nobody is nobody. We are all human, liable to error. Everybody must stand for corrections. Bó ṣe yẹ káyé rí nìyẹn. Ọjọ́ sí ọ̀rọ̀ sì ń bọ̀ o, ọ̀rọ̀ ń bọ̀ gan. Bọ́ǹbù tó bá jáde sáfẹ́fẹ́, ilẹ̀ àárọ̀. Àwa ṣetán àti kú nítorí òótọ́ ọ̀rọ̀. Ikú kan ló máa pẹ́ nìkan.
Ikú kan ló máa pààyàn, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run gbọ́, tí àsìkò bá dẹ̀ tí tó, ẹnìkankan tí ó lé wa kúrò lórí ayé ò sí o.
Kò sí.
Ẹ jẹ́ kí n rọra fi mọ́ báwọn nǹkan ò ní ṣe yín.
Ẹ ṣé bàbá mi, mi ní wá yín tì, a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ ṣé, ẹ ṣé bàbá mi.
No wàhálà.
Ẹ ṣé.
That mothers will be in Olualo's camp as at today, and they are calling biblical God, they are calling Jesus, they are calling God. How? Godfather, ẹ jẹ́ kí n gbé yín sókè.
Ẹ kalẹ́ o, gbogbo lé.
Ẹ kalẹ́, bàbá mi. Wọ́n ti send nọ́mbà Prophet Ṣẹ́gun sí comment section, mo ti rí.
Náírà. Nọ́mbà yẹn, ok.
Mo ti rí.
Ọtí sẹ́ndẹ̀ ṣe 666 wà nù ẹ̀, six mẹ́ta.
666 ló parí ẹ̀.
Òun láti wà bẹ́ẹ̀. Mo rántí ìjọ tí máa kọ́ bá sọ̀rọ̀, six mẹ́ta wà bẹ́ẹ̀. Tó bá ti six six mẹ́ta, òun kọ́ ni.
No, six mẹ́ta wà bẹ́ẹ̀, mo ti kọ́ sílẹ̀.
Ẹ kẹ̀kẹ́ lè mọ̀ pé mo ní nọ́mbà yìí kò, òun náà ní nọ́mbà ẹ̀ gangan nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́, general. Mo program tẹ ṣe ní last time, mo ò gbọ́ tán. Ọ́níyàn kan ní ó wà níbẹ̀ tó sọ pé pápá lórúkọ òun, tó sọ̀rọ̀ pé tí àwọn kan bá dáyìn pé Godfather, Bishop Andrew, àwọn bíi Mo Samuel, tó bá padà lẹ́yìn yín, ibo lẹ fẹ́ fojú sí? And apparently the guy later went back to Mo Samuel láti lọ apologize. Mo dẹ̀ sọ fún Mo Samuel pé èmi o, as a person, mo ò ní gbà, and the only reason ni pé o ò lè yẹ̀yẹ́ wa níbi tí gbogbo àgbáyé wà, kó wá lọ lẹ́yìn, kó wá máa lọ bẹ̀bẹ̀.
Mo rò pé mo ti ṣé.
Ìwọ pápá yẹn, olórí burúkú.
Ẹni sùúrù, ẹni sùúrù. Bóyá mọ̀ bóyá orí general kìíní ọ̀, bóyá mo bá bishop sọ.
No, I for CID.
Ó yé yín.
Yeah.
Nípa ọ̀rọ̀ grandpa, a máa sọ ní kí lorúkọ, ó ní reason tí mo ń sọ bẹ́ẹ̀.
Grandpa.
Mo ti ṣàlàyé fún Bishop Andrew.
Ok. Gbogbo ẹ̀yin pásítọ̀ wa tẹ wà léngbà yẹn, tẹ́ ẹ ṣe yànfùnyànfùn ọ̀lọ́wọ́, who is Rotimi tó máa gbólú alọ́ lọ sí court, tó máa ṣe gbá, tó máa ṣàwo, ṣèbá wọ̀n yín gbà yẹn, àdẹ̀ sọ fún yín pé pounds làwa ń pa, dọ́là là ń pa. Tó bá jẹ́ 1 billion already, ẹ tí ì rí nǹkan kan. Ẹ̀yin olórí burúkú, kò á sẹ́ni, kò séyìí tó lè jáde ní tó lè sọ̀rọ̀ sí.
Wà sẹ́nì kankan tó ń sọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀.
Kò sí kankan. Ẹ à ìkàlẹ̀ yàrá bí olórí burúkú lè yàrá Nàìjíríà ọ̀nà.
Kò sí kankan tó sọ̀rọ̀ mọ́.
Gbogbo ẹ̀yin pásítọ̀ yìí, ẹ lè ṣoríire. Kò wá sẹ́ni tó wá sọ̀rọ̀ mọ́. Olúalọ́, mo tún sọ lálẹ́ yìí, ibi tí mo wà yìí, orí àpáta ni mo wà. Mo bọ́ ta torí kò sí network.
Ayérayé.
Bó ṣe wà yìí, Olúalọ́, ó máa ya wèrè gbẹ̀yìn níṣẹ́.
Ẹ má jẹ́ ó ya wèrè.
3 years la fún ẹ, ó ti lò 6 months.
Ẹ má jẹ́ ó ya wèrè, ẹ má jẹ́ ó ya.
Mo gbé Ìyábọ̀ jáde àti àwọn ọmọ là ń béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo orí burúkú tó ń ṣe, tó ń sọ pé o fáwọn ẹbí kan lówó, ìyá kan ṣe kinní kan yẹn, no story. Ẹ produce ìyàwó pẹ̀lú ọmọ mẹ́ta.
Ló bá tán.
Ẹ ṣe, general.
Ẹ ṣé, bàbá mi, thank you so much. Ilé àná tí ẹ̀ ní ya wèrè ibi tí kò ní rí kó bá wa wáyà. Èmi ìfẹ́ rí Ìyábọ̀ again. Àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ tó súnmọ́ Ìyábọ̀ ju ẹbí ẹ̀ lọ, wọ́n fẹ́ rí Ìyábọ̀, torí mo mọ tí mò ń sọ. Mo Samuel lè understand nǹkan tí mò ń sọ, torí tí n bá ní kí Mo Samuel wá sọ̀rọ̀ nípa wàhálà tí wọ́n kojú lórí pé wọ́n ń bá àwọn ẹbí kọ̀ọ̀kan sọ̀rọ̀, ìgboro máa dàrú bọ̀. Mi ìfẹ́ lọ síbẹ̀ ń sìn, but ó yé ọmọ tó ń sunkún, ó yé yẹ tó ń rẹ̀ lẹ́kùn. Torí ẹ̀ mo ṣe ń fi àyájọ́ sílẹ̀ bí ẹnikẹ́ni tó bá fẹ́ dí wa lọ́nà lọ́wọ́ lórí wípé jẹkújẹ tó ń jẹ, lórí bí a ṣe rí Ìyábọ̀, àìdá ẹbí ẹ̀ ní, àìdá ẹbí ara ní àbójúlùmọ̀, irú ẹni bẹ́ẹ̀ ó mọ̀ fàyè lẹ́ǹfọ̀ náà fọ́nṣu mi. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Golden Sig, thank you so much, Godfather. Mi ní wá yín tì. Golden Sig.
Ẹ káalẹ́ o, gbogbo ilé.
Ẹ mọ̀ kálẹ̀.
Ẹ kú ètò, Mr. Rotimi.
Yes. Ìyá mi.
Ẹ dẹ̀ ṣe gan, ẹ ṣé, ẹ ṣé gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Inú mi dùn nǹkan tí mo bá lẹ́nu yín nígbà tí mo join live yín, because àná èmi gan ti lọ bá Bishop Andrew pé ṣé wọ́n ní ṣe live ni, because there is something tí àǹjọ̀nú fi sẹ́mi náà lọ́kàn tí mo fẹ́ sọ. Ṣé nǹkan tí mo bá lẹ́nu yín nípa àwọn ọmọ, ṣe mọ̀ pé fídíò kan jáde ní last week tí, ok, no, week náà ni ẹ sọ, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ náà ní ìjẹta tá a ṣe show, àwọn ọmọ tán náà mú gbó ní school yìí.
Ah.
Àwọn bí torí most of people máa fi ojú wo bíi pé báwo la ṣe bá débì. Àwa tá a ti wà liberated là ń wò bẹ́ẹ̀ o. Ṣe rí àwọn tó sì wà nínú church tó ti sọra wọn di ẹrú ìjọ yìí, tó sọra wọn di ẹrú àwọn pastors, wọn ò rí bẹ́ẹ̀ o, because gbogbo èrò ọkàn wọn ni wípé Ọlọ́run ló máa bá wọn ṣe gbogbo nǹkan, gbogbo nǹkan ní àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́ ẹ̀ rí ń bẹ̀ yẹn, ìyá wọn máa jẹ́ deacon o, deaconess.
Ìyá mi nínú wọn, church ló máa máa kú sí. Gbogbo time tó fi yẹ kán tọ́jú ọmọ, because ẹ mọ̀, ẹ wọ́n á wówó lọ, tó má ti wá wówó yẹn dé, church tún ní next place. Kò sí pé wọ́n ń bọ́mọ wọn jókòó dámọ̀ràn, kò sí pé wọ́n mọ irú ọ̀rẹ́ tọmọ wọn ní, wọn ò mọ anything. The only thing ni pé tọmọ bá ti lè ṣe ìgbésẹ̀ kan bí ó ràn gàbí kínní, next thing ni pé àwọn wòlíì àtàwọn pásítọ̀ òfò wọ̀nyí, wọ́n máa jẹ́ kó máa believe pé ayé ló ń ṣe wọ́n, ẹ̀mí burúkú ló ti bàlẹ́ ọmọ yín, ẹgbẹ́ ẹ ẹ̀mí àwọn ẹbí bàbá, ẹbí ìyá kan ni wọ́n fẹ́ jẹ́ kó rí ògo ẹ̀ lò. Ṣé ní kó tèmi sọ fún yín, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Ìgbà tí mo ti mature, tí mo at least mo ti pé, mo ti ju bí 18 years nígbà yẹn tí mo fi máa get admission. Ṣe mọ̀, first love ó ń ṣàkí mi. So ó léèyàn tí mo èèyàn tí mo dé sígbà yẹn, ìlú tó wà síbi tí àwa ń gbé á tó bí 1 hour láti ilé mi dé ibi tí mo ti máa lọ wọ park, tí màá ti lọ wọ mọ́tò títí dé ọ̀dọ̀ ẹ̀, tí màá fi débi iṣẹ́, ibi níbi iṣẹ́ àbí nílé, ó máa tó bí 1 hour. Ìjọ jẹ́ sáré sọ story yìí because nǹkan tí mo experience, àwọn ibi tójú mi gan ti ń là gbogbo nìyẹn. So ìgbà tí mo wá máa ti lọ, máa kí á tó má tiẹ̀ rán mi lọ́jà lásán, mo ti débẹ̀. Ṣé mọ̀ bí ẹ mọ̀ nǹkan tí ò ṣèyàn rí, love tí ó ṣàkì mi, tó ṣàkì mi àti ẹ̀, ìṣẹ́jú mo ti lọ, kíá mo ti lọ, bí mo lọ ṣerun gan, mo ti débẹ̀. Ó wá dé stage kan tí má ti wá padà dé, ìmọ̀ èmi tó ránṣẹ́ tí ẹ pé kò yẹ kí gbogbo iṣẹ́ tó rán mi kò yẹ kó ju bí 1 hour, ó pẹ́ jù kí n máa lo 4 hours, 3 hours kí n tó dé. Tí n bá dé, mo máa gbérọ̀ kalẹ̀. Gbogbo ìgbà tí mo wá notice pé wọn ò really fẹ́ mọ nǹkan tí mo dídì ń ṣe, nǹkan tó tí òbí mi ń sọ ni pé, "Ah, ó fẹ́ káyé rí sọ sí mi, ó fẹ́ dojú tì mí, ẹ̀mí burúkú ti wọnú ẹ, ẹ̀mí burúkú ti ṣe kinní kan, ó fẹ́ ẹ mọ̀." So ó wá dé stage kan, mo lọ, mo tún wá lọ, mi ì tún dé lọ́jọ́ yẹn gan níbi tó burú dé. Tí mo wá dé, mo ti wò pé wọ́n á pa mí kú, tèmi ti bá mi lóòótọ́, wọ́n nà mí, ṣùgbọ́n nǹkan tó wá ṣe tí mo fi wá mọ̀ pé àwọn ìyá yóò tiẹ̀ mọ nǹkan kan, wọ́n wá gbé mi lọ́dọ̀ wòlíì. Ẹ̀ mọ̀ kó àwọn tẹ́lẹ̀ náà ti ń sọ pé ẹ̀mí burúkú ni, orogún ilé bàbá ẹ̀, orogún ilé ìyá ẹ̀, wọ́n fẹ́ fi ẹ́ ṣe disgrace fún mi, wọ́n fẹ́ ṣe kinní kan. Wọn ò dẹ̀, èmi ò dẹ̀ jẹ́wọ́ ibi tẹ́mi ń lọ. So gbogbo èyí tó yẹ kán pè mí, kán bá mi sọ̀rọ̀, kán jẹ́ kí n mọ gbogbo bó ṣe yẹ kó rí, ìrìn tó yẹ kí n rìn, irú time yẹn, irú age yẹn, pé kò yẹ kí n ti ẹ mọ̀, ẹ ti get nǹkan tí mo try àti sọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọmọ tàbá ṣe ṣe kinní bẹ́ẹ̀ la máa sábà ṣe irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n máa tún gbé mi lọ́dọ̀ wòlíì, obìnrin ni wòlíì yẹn. Bá ní, "Ah, mo máa ní láti ṣègbélé, ẹ̀mí burúkú ń bá mi jà." Bẹ́ẹ̀ nínú mi ń dùn pé ẹ̀mí burúkú náà lọ́wọ́ àtàchì owó nǹkan tí mò ń ṣe mọ́. Tó ṣe rí fáwọn ọmọ yìí nìyẹn o. A lot of them, ẹgbẹ́kẹ́gbẹ́ ló mú wọn kán máa ṣe àwọn nǹkan tó ń ṣe yìí tó, nítorí pé àwọn òbí wọn ò ní farabalẹ̀ láti pé wọ́n jókòó, kán mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn, kán mọ orí ìrìn tó ń rìn, kán mọ àwọn tó ń bá ṣeré, kán mọ ibi tó ń rìn sí láti lè correct ẹ̀. Wọ́n á gbé wọn, wọ́n á ní ẹ̀hún kán wá máa ṣe deliverance wọn, kán máa fi wọ́n sí program tẹ́lẹ̀, kán máa gbé wọn lọ sí program Bẹ́ẹ̀ ni, ibẹ̀ la inú iṣẹ́ rí, inú program tó tún mú wọn lọ yẹn, àwọn group tó tún jọ ń ṣe kinní yẹn, wọ́n jọ wà nínú program yẹn, wọ́n jọ wà nínú church yẹn.
Bẹ́ẹ̀ni, míì tí ń bá àwọn ọmọ yẹn sùn, bẹ́ẹ̀ni.
So the source nǹkan gangan tó ń jẹ́ káwọn ọmọ yẹn ṣe kinní yẹn, wọn ò ní tákùlẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọmọ yẹn dẹ̀ ṣe máa máa gbòòrò sí nínú ìwà burúkú yìí. Ṣẹlẹ̀ mi tó bá ti mú lọ fún dìlì, tó bá tún máa fi tọ̀sẹ̀ ọ̀sẹ̀ 2 sí, mo tún ti lọ. Ẹ understand? Not until tí ọ̀rẹ́ mi kan wá ṣòfófó fún mọ́mísì mi, mọ́mí wá pè mí jókòó, wọ́n wá ṣàlàyé, kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kó lè sọ, ó yẹ ẹ ti get. Bójú mi ṣe káàtì máa lọ nìyẹn o. Ẹ understand? Relationship yẹn lọ for a while because ẹni yẹn ready, but ẹ mọ̀, èmi ò ṣe bó ṣe yẹ kí n ṣe, nítorí pé mi wọ́n jókòó bá mi sọ̀rọ̀. So nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ tó wà ń sìn yẹn, kẹ́ mọ̀ bọ́n ṣe bà ayé ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì, ó máa jẹ́ obìnrin míì jẹ́ okùn ẹni tí ò lè, ọmọ kékeré míì kò lè mára dúró. Ṣé ẹ̀ ń get nǹkan tí mo try àti sọ?
Bẹ́ẹ̀ni.
Bọ̀ kàkà tó yẹ káwọn òbí ẹ̀ gbé jókòó, kó jẹ́ kó yé wọn, kó jẹ́ kó yé wípé à bó ṣe ń fò kiri, gbogbo àdúgbò ló ti bá sùn tán, gbogbo àdúgbò ló ń ná, different ọkùnrin ló ń bá sùn, àti gateman àtolówó àtẹlọ́kadà, wọn á lẹ́mìí burúkú ni. So kí ni wọ́n ti fi ba ayé àwọn ọmọ wa jẹ́? Tẹ́ bá wo society, bọ́n ṣe ń pray tó, bí church ṣe pọ̀ tó, ní ìwà burúkú yìí ṣe ń pọ̀ sí lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀. Ìmíì nínú wọn, ọmọ tí ò tí ì tó nǹkan máa ti pààyàn.
Then this religion of a thing, ẹ wò ó, máa ń fún mi ní, ó ń bí mi nínú tí àwọn tó ń ṣe wà ní church tó ṣe máa ń reason. Immediately bá ti sọ fún kankan ni wọ́n pé ẹ lọ church mọ́, next question tó máa bí yín ni pé, ṣé o gbàgbọ́ nínú Ọlọ́run ni? Ẹ gbàgbọ́ nínú Ọlọ́run? Ẹ gbàgbọ́ nínú, ṣé wọ́n sọ wípé èèyàn tí ò bá ti lọ church ò gbàgbọ́ nínú Ọlọ́run? Church àti pé èèyàn gbàgbọ́ nínú Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nàìjíríà sì wá rí pé ìwọ tó bá ti ń lọ church, ìwọ wá lèèyàn gidi. Meanwhile, inú church yẹn làwọn èèyàn burúkú àti ìwà burúkú ló pọ̀ sí jù. Kò sí bọ́n ṣe fẹ́ ṣe, àárín wọn làwọn nǹkan burúkú yìí, àárín wọn lẹ ti máa rí gbogbo ẹ̀. Ṣé wọn kì í wò ó pé báwo ni church ṣe máa pọ̀ tó lè tí Nàìjíríà ṣe rí bó ṣe rí, tí àwọn ìwà àwọn èèyàn sì burú tó bó ṣe burú yìí? That means pé this thing tẹ́ ẹ̀ ń ṣe kò change anything. Ó mú kí nǹkan wọ̀ sí sí ni àwọn kọ̀ọ̀kan fi ń lówó ni. A dẹ̀ ń sọ, à ń ké, à ń ṣe, àwọn people yìí ò fẹ́ gbé, wọn ò fẹ́ reason. Ìyẹn àwọn tó ṣì ń lọ. Ó mo ṣe sọ ní last kìíní ta ṣe pé ẹ̀yin tẹ̀ ṣì wà ní church, ẹ̀yin gan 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 ní ogun ta ní ní country. Wọ́n máa ní ó yá, ẹ máa gbàdúrà, ogun lé ogun kìíní kan tí ò jẹ́ káwọn ọmọ yín ríṣẹ́, ogun tó pa kádàrí àwọn ọmọ yín dà. Ogun wo ló pa kádàrá àwọn ọmọ yín dà láwọn àdúrà tí kí lorúkọ Táíwò Òjó yìí tó máa ń gbà kiri? Ogun wo ló pa kádàrá dà tó ju ogun tó ogun Nàìjíríà ta ní? Èèyàn máa ṣe, ó máa ṣe mass communication, á ṣe accounting ní school, á lọ máa ṣe ọlọ́kadà, á lọ máa ṣe tailor, á lọ máa ṣe hairdresser. Ṣé kádàrá ò ti padà? Ayé ló ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn dẹ̀ wá rí bí normal thing sìn.
Títí káwọn tó kàwé lábẹ́ irú àwọn Táíwò Òjó yẹn.
Àwọn èèyàn kàn lọ ń kàwé, wọ́n kàn lọ ń kàwé lásán sí ni. Iṣẹ́ tó bá fi ṣe kò kàn wọ́n mọ́. Iṣẹ́ tọ́mọ wọn bá fi ṣe kó wọn tiẹ̀ kí ẹ̀ mọ́. Kọ́mọ ṣáà ti kàwé, wọ́n ti wá fi public university, wọ́n ti wá fi, wọ́n ti ṣe bùgà káàkiri ńsìn. Gbogbo èèyàn ló fẹ́ràn ọmọ ẹ̀ lọ, but wọ́n mọ̀ pé kò síṣẹ́ o. Wọ́n mọ̀ pé tọmọ yẹn bá dé, wọ́n tún máa ṣiṣẹ́ nu iṣẹ́ o. Wọ́n dẹ̀ ti wá kà sí norms, wọ́n ti kà sí normal thing. Ìlú ń bàjẹ́, gbogbo nǹkan dàrú. Wọ́n ti kà sí normal thing. Ṣẹ́rí kìíní ó ń dùn mí, ó ń dùn mí. Mo kàn ó ní mo ṣe máa ń sọ pé anything téèyàn bá ti tẹ́ bá ti rí, gbogbo àtàjọ tá ti wà liberated, whatever you see, don't hide. Ẹ ní ìdá ti bẹ̀rù anybody. Àwọn gan ló ń fear because wọ́n ṣe ń gbàdúrà tó tán lọ church tó wọ́n sì bẹ̀rù. Ẹ̀rù tó wà ní nǹkan kan tó jẹ́ kí n kúrò ní church nìyẹn. Báwo lè ṣe máa sọ fún mi pé Ọlọ́run tá à ń sìn òun ló ní agbára, tẹ́ ẹ̀ ń sìn, tá à ń sìn Jésù tá à ń sìn òun ló ní agbára jù? Bẹ́ẹ̀ yín gangan lẹ bẹ̀rù oṣù àtàjẹ́jù kán domi sílẹ̀ lásán, ẹ̀ ní lè tẹ́. Ṣé wọn ò rí pé kíní yóò jọra?
Ọlọ́run tó fẹ́ bá yín ṣe ogun, èèyàn introduce Ọlọ́run tó fẹ́ bá yín ṣe ogun ayé yín sí yín. The same person ò lè kojú ìjọba kó sòótọ́ fún ìjọba pé nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa. Ṣé Ọlọ́run ò strong tó Kojú ìjọba láwọn aṣèrè rádaràda yìí?
Kó sòótọ́ fún ìjọba? Kò yé mi sí iye wọn pàpà sí. Ẹ ṣé gan ni, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ṣé gan.
Thank you so much for the Kadijat, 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 ṣẹwà rẹ? Kadijat Balógun, ẹ bá wa on mute. Kadijat Balógun, ok. Lọ́jọ́ musolókun Rubiest one, ṣẹwà ń bẹ̀?
Yeah, Uncle Rotimi, ẹ kú iṣẹ́ sà.
Ìyá mi dáadáa.
Well done, well done, well done. Kò ní rẹ̀yìn, ẹ̀yìn ṣubú.
Àṣẹ.
Agbára agbára Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á túbọ̀ máa increase yín ní increase you in wisdom, knowledge and understanding. The Lord will shield and protect. Will protect everything connected to you. Lágbára Ọlọ́run. Ẹ̀yìn ráburú. And the first one tẹ́ gbé wá, òun ni mo kọ́kọ́ fẹ́ tackle. Nǹkan tó tẹ̀ bí nínú tó jẹ́ kí n wá online wọ́n dà kókò ní mo wà bíṣẹ́. How can you come here and be telling us pé bóyá tọ́lọ́run bá sọ fún yín pé kẹ́ ẹ sọ̀rọ̀ àbí kọ́lọ́run ní kẹ́ ẹ má sọ̀rọ̀? Wọ́n náà wá èèyàn mẹ́rin, àgbàlagbà kan àtàwọn ọmọ mẹ́ta, ẹni wọ́n ní bóyá kọ́lọ́run, Ọlọ́run ò fòwò, Ọlọ́run yín ò fòwò ló ń communicate sí yín tó ń sọ pé bóyá Ẹ kẹ́ ẹ má sọ̀rọ̀ àbí kẹ́ ẹ sọ̀rọ̀.
Pé kẹ́ ẹ má sọ̀rọ̀, kẹ́ ẹ sọ̀rọ̀.
Wọ́n náà ń wá èèyàn, wọ́n ní Màmá Ìjẹ̀ṣà ń wá àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ ẹ̀ ní pé ẹ Olúwa ló yẹ kó lọ bá wọn, bóyá kó máa ṣe kinní kan, bóyá bọ́lọ̀ bá ní kó má sọ̀rọ̀. Ọlọ́run òfòwò ló ń kó àwọn ọmọ ọlọ́mọ pamọ́ àbí ló ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, ló ní kán má jẹ́ kán rí wọn, kí ìyá wọn má rí wọn for years. Èrò Ọlọ́run òṣìwò lẹ̀ ń sìn, ọ̀gá? Ẹ lọ sábẹ́ ìgbélé ẹ̀, kí lorúkọ ẹ̀yin lẹ subject ara yín to untold hardship. Ta ló rán yín iṣẹ́?
Ibẹ̀ ẹ better kẹ́ lọ jára yín, kẹ́ jí orí ara yín. Gbogbo àwọn doctrine òṣì tí gbogbo yín follow, tẹ at the end of the day, tẹ wá di nuisance everybody lọ́rùn in the society, tẹ fi ń forward na everybody, tẹ fi ń gbọ́pọlọ lọ́pọlọ, all productive hours àwọn èèyàn ẹ̀ ń waste, ẹ̀ fi àkókò àwọn èèyàn ẹ̀ fi ń ṣòfò dànù. Ẹ lọ ṣọ́ra yín, àfẹ́rú yín lórí platform wa o. Àfi eru yín ní orí platform wa. We want intelligent discourse here. Ọlọ́run òṣìwò ló ń sọ pé kán máa kó àwọn ọmọ ọlọ́mọ pamọ́ àbí kán fún àwọn ọmọ ọlọ́mọ ṣe nǹkan, kán má lè kán má wà declare for family ẹ̀ pé bí mo ṣe ṣàwọn ọmọ ẹni, bí mo ṣe ṣe, bí ibi tí mo gbé wọn pamọ́ sí ni, ibi tí mo gbé wọn pamọ́ sí ni. Who is telling you that it's only ẹ̀yin lọ́lọ́run bá yín sọ̀rọ̀? Ṣẹ́yìn nìkan ta ló sọ fún yín? Who even told you in your widest imagination pé ẹ̀yin nìkan, that you appel yourself with the stupid appellation of pastor, nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀? Who told you you have a special grace than me? Who told you, Adeboye or Oyedepo or Kumuyi, that you have a special grace better than me? Kò ní dáa fún gbogbo yín pọ̀. Gbogbo yín papọ̀, kò ní dáa fún yín àti ìrandíran yín, ẹ̀yin èèyàn òfò, ẹ̀yin èèyàn olórí burúkú yìí. Èyí èèyàn tó ṣe pé ẹ ní àrùn ọpọlọ tó yẹ kẹ́ ẹ lọ kẹ́ kó tó treat on time, that you now became monsters to the society. You became stronghold to us in the society. Ẹ wo, ẹ̀dẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Gbogbo yín pátápátá, Ọlọ́run á pa yín rẹ́ lórílẹ̀ àlàyé, ìrandìran yín Ọlọ́run máa useless pẹ̀lú gbogbo owó tẹ̀ tí amass àtàwọn ọ̀gá yín. Ẹ̀yin èèyàn rádaràda, tẹ mú gbogbo society, tẹ sọ di rédèrèdè, tẹ sọ di rédèrèdè. Àwọn ọmọ ọlọ́mọ, ẹ bà ayé wọn jẹ́. Ẹ mú gbogbo àwọn parent tó yẹ kán jókòó táwọn ọmọ, tó yẹ kán máa tọ́ àwọn ọmọ wọn nínú ilé, kán máa express, kán máa show love, kán máa show how they treat their fellow, how to treat their fellow human being. You will subject them and summon them to one stupid camp from Monday to Sunday. Wọn ráyè wọn ráyè family, wọn ráyè anybody. Àwọn ọmọ náà wá dìde rédèrèdè ní street, ní school, wọ́n ń fa gbó, wọ́n ń fa sìgá, wọ́n ń fa colos, wọ́n ń fa oríṣiríṣi. Àwọn obìnrin daṣẹ́wó kiri nínú society. Wọ́n ń fa colos, wọ́n ń fa oríṣiríṣi. Àwọn obìnrin daṣẹ́wó kiri nínú society. Is it only our society that is poor, poor, poor in the world? Why has moral just eloped Nigeria all of a sudden?
Ó ti pọ̀ jù.
If not for the work of all those idiots that created churches and stupid facilities, calling them camps in the society, tí ò síṣẹ́, tí ò sí kankan. Wọ́n mú gbogbo industry wa, wọ́n bà ayé gbogbo industry wa jẹ́, wọ́n rà mọ́lẹ̀, wọ́n convert ẹ̀, wọ́n sọ di church. Industries that are meant to be producing and employing graduate, wọ́n fi àwọn ọlọ́pọlọ, kí lorúkọ ẹ̀, wọ́n mú gbogbo ọpọlọ wọn, wọ́n gbà á tán. Wọ́n wá subject àwọn ẹni ẹlẹ́ni, wọ́n control brain wọn from Monday to Sunday, Monday to Sunday. Ẹ ṣáà máa wá, ẹ máa wá, ẹ máa wá, so that káwọn yẹn kọ́ máa kúrò ní radar wọn, so that they can continuously become, kọ́ máa lè máa brainwash wọn, kọ́ àwọn yẹn máa ní time to sit down and think outside them. Ta ni ò mọ gbogbo logic òṣì orí burúkú tó ń ṣe tó yẹ pé you will ẹ máa call for service Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. You just want these people to continually be under you so that you can continue. Wọn ò ní listen to any other person, or they won't have time to even reason out of the box for themselves, so that you can be able to control them. Ẹ̀yin èèyàn òfò, ẹ̀yin èèyàn òṣì yìí, ẹ má máa sọ orí ẹ̀ lórí platform ọba. Ah, tolerate gbogbo nonsense ọ̀rọ̀ yìí o. We need intelligent discourse on this platform on how to move our society forward, on how to convert all these stupid facility church back into warehouse and all this camp into farms.
Industries.
Uncle Rotimi.
Thank you so much. Thank you so much. Ọláyínká. Ọláyínká. Rashidat. Ọlá Ọmọlá.
Yeah, Mr. Rotimi, ẹ kálẹ́.
Ẹ mà kálẹ̀.
Yeah. Ẹ kú ètò náà.
Ẹ wò lágbára.
Ọlọ́run túbọ̀ bá fún yín lókun àtagbára àti làákàyè láti máa fi tukọ̀ ètò náà.
Àṣẹ Èdùmàrè, bàbá mi.
Ṣẹ̀rí problem ta ní ní Áfíríkà, ó pọ̀ gidi gan. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ jẹ́ kí ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ ni. Ṣẹ̀rí tí ọmọ èèyàn tébi bá pa ọpọlọ èèyàn nígbà míì, kò ní jẹ́ kó ronú jinlẹ̀ láti mọ ta lọ̀tá, ta ni ọ̀rẹ́. So mo rí i pé wọ́n really weaponize artificial hunger ni, because artificial hunger lèmi rí sí. Wọ́n subdue àwọn èèyàn, wọn ò jẹ́ káwọn èèyàn mọ ọ̀nà àti là. So everybody, tẹ́ bá dẹ̀ wò ó, àwọn ẹni tá à ń wí yìí, àwọn tó dá camp lẹ̀ káàkiri, àwọn ni weapon tí wọ́n lò against wa. Àwọn èèyàn rò bí pé ẹ̀sìn ni wọ́n gbé dání, torí èmi ò kí ń takò ẹ̀sìn. Ò bá máa ṣe awo, nǹkan tó wù ẹ́ tó fẹ́ máa ṣe nìyẹn, má fi affect any other person. But tá a bá wò ó ní àwòjinlẹ̀, tá a wò ó, Yorùbá ni mo fẹ́ gbìyànjú láti máa sọ, tá a wò ó ní tá a wò ó fínífíní, ẹ ṣe, tá a wò ó fínífíní, a rí i pé wọ́n gbé agenda wọn, a communicate tí wọ́n, àwọn arábí ni àwọn aláwọ̀ funfun. A communicate tó issue ní 1973, according to a document, ni pé láti subdue àwọn èèyàn, pé kí ètò ọrọ̀ ajé wọn má gbòòrò, so that àwọn á lè máa padà máa jẹ gàba lé wọn lórí.
Henry Kissinger wà lára wọn, Henry Kissinger report, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe. So now, kíní yẹn, ibẹ̀ ni wọ́n ti ara device wọn ni pé kó gbé, kó weaponize ẹ̀sìn. Kò dẹ̀ sí ẹ̀sìn tó lè weaponize ju Christianity lọ, because wọ́n rí i pé dummy ni àwọn èèyàn tí wọ́n ń follow ẹ̀. Ìpìlẹ̀ Christianity tí wọ́n fi ṣe àtẹ̀gùn ẹ̀, tó fi ṣe foundation ẹ̀, irọ́ ni wọ́n fi tú, lọ́ fi mọ foundation yẹn. Foundation, nǹkan tí mo fi sọ pé irọ́ ni wọ́n fi mọ foundation yẹn ni wípé ẹ lè sọ fún mi pé mo ṣe Ọlọ́run tó dá sánmọ̀ àti ilẹ̀, tó lágbára àti dá sánmọ̀ àti ilẹ̀, tó dá mi, mo ṣẹ̀ ẹ́. Ìgbà tí mo wá ṣẹ̀ ẹ́, ó wá ń wù ú láti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ó wá ń láti rán ọmọ ẹ̀ kan ṣoṣo tó bí, ó ń láti rán wá fún mi pé èmi tí mo dẹ́ṣẹ̀ yẹn náà ni kí n pa. Ẹ̀jẹ̀ tó bá wá ta sílẹ̀ láti orí àgbélébùú, òun náà ni a wá fi ṣe ìràpadà ẹ̀ṣẹ̀ tí mo. No, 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 no. Commonsensically, kò bá làákàyè mu. Logically, spiritually, kò sí ọpọlọ kankan tó wà ń bẹ̀, kò sọpọlọ kankan tó wà. So látara bẹ̀, ẹ wo bọ́n ṣe wá gbé wá. Wọ́n ti rí i pé àwọn èèyàn tó ń tẹ̀lé kinní yìí, àwọn èèyàn tó òkú èèyàn nínú ọpọlọ ni. Ẹ̀hẹ́n. So wọn ò bá kàwé, wọn ò bá jẹ́ professor, wọn ò bá jẹ́ professor of whatever, tó bá ti lè wọnú ẹ̀sìn, ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ professor of mathematics ni pé one God plus one, one one plus one plus one á ní is equal to three. Ẹ̀yin wá béèrè pé one God plus one God plus one God á ní is equal to one. Kò make any sense. So wọ́n rí pé àwọn èèyàn, nǹkan tó lè ṣe ni tó lè wọ́n easy láti manipulate. So wọ́n lọ gbé, wọ́n lọ weaponize ẹ̀sìn yẹn, wọ́n wá gbé wá fún wa. Ẹ wò gbà táwọn people yìí bẹ̀rẹ̀, bíi wildfire lọ ṣe ń move, wọ́n fi dọ́là kún ni. Muslim background lèmi ní, Alhaji ni màmá ni dad mi, Alhaja nìyá mi, àmọ́ Christian school ló mú wa lọ. Ṣé mọ̀, kò tẹ̀ sí kó máa bọ́n máa ṣe lọ sí Christian school tí wọn ò ní christianize ẹ. So logically, wọ́n ti christianize àwa bá a ṣe ń dàgbà yẹn pé bàbá mi láti máa pray ni pé, "Ah, Ọlọ́run jẹ́ kí ọmọ yìí tiẹ̀ máa ṣẹ̀sìn o, kó tiẹ̀ máa kírun." You can't force me to be Muslim, because even your religion have said you can't force anybody to be like Rafidin ni wọ́n wí pé there is no compulsion in religion, so you can't force me to be Muslim. Ṣé get? So à ń lọ sí church, à ń ṣe gbogbo àwọn kìnìyàn until tá bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn logical question tó ń sọ fún wa pé is a mystery. Ibi táwa yìí ti ṣí ara wa lẹ́ nìyẹn. But nígbà tá a rí kinní yẹn tó ṣe ń bọ̀ ní 90s, wọ́n ti lè dálẹ̀ tipẹ́tipẹ́, àmọ́ ńgbà tó gbòòrò gangan, tó di pé ọkàn ẹni nígbàgbọ́ ẹni, tẹ bá wo bẹ́sìn yẹn ṣe ń bọ̀, ẹ sì máa máa gbọ́ ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ìwọ kò gbọ́dọ̀ jẹ́rìí èké, ìwọ kò gbọ́dọ̀ ṣe kinní kan, ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Ṣe mọ̀ pé yẹn sì ń bá common sense mu? Wọ́n ń kọ́ wa ní moral value lọ́wọ́n level yẹn.
But ìgbà tó di 90s yẹn tó di pé
Gbogbo àwọn kinní táwọn bàbá wa ní nìyẹn gan tó gbé Bible àti Quran wá náà. Sáwọn bàbá wa mọ̀ pé ká máa wà ní.
Bẹ́ẹ̀ Ṣẹ́rí ṣẹ́rí Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí, tá a bá fẹ́ tọwọ́ bọ ìyẹn, a máa lọ fà o.
Ṣé tó ń preach nìyẹn pé tó bá ṣe ló máa gbà.
Nǹkan tèmi fẹ́ wà after ni pé àní àwọn kan wà tó jẹ́ pé wọ́n fi kinní, kò sẹ́sìn tí ò ní aburú. Ṣẹ́rí, point kan wà nínú Bíbélì yẹn tó sọ pé "Put all things to taste and hold fast to the truth." Nǹkan tó ṣàwà ilẹ̀ nìyẹn. Tá bá wá ní ká tọwọ́ bọ gbogbo ẹ̀sìn kọ̀ọ̀kan, kò sí èyí tí ò láburú, even èyí tó ní àwọn bàbá wa ń ṣe yẹn. So nǹkan tó ní kálukú subscribe sí, ṣáà má ti fi affect any other person.
Ìtorí ẹ̀ ló pé lórí péèjì wa, à ń promote truth, love and humanity ló bá tán.
Padà sí ìṣẹ̀ṣe.
Ẹ ṣé, bàbá mi. Truth, love and humanity. Truth, love and humanity la gbé dání.
Thank you. Ibi tẹ́mi náà stand sí nìyẹn. Àmọ́ pé kí ó wá di pé a máa sọ pé mo ò fẹ́ jẹ́ ká lọ síbẹ̀ yẹn. So the point is
Ẹ ṣé, bàbá mi. Yeah. Mo Samuel, ó yá, ẹ jẹ́ n sáré gbé yín sókè torí mo fẹ́ lọ ṣe groceries.
Alẹ́jẹ̀rí gbogbo iléeṣẹ́ wa.
Ìyá mi dáadáa.
Ẹ jọ, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí máa yẹn ti stop. He still goes to church. Kó má wàá máa preach Bible fún wa bí báyìí. Kò sọ̀rọ̀ pé ẹ̀sìn, we don't know anything about ẹ̀sìn. We don't do ẹ̀sìn here.
Ẹ̀sìn bẹ́ẹ̀.
We do truth, love and humanity. That's what we do here. Kò sí èyí tó kàn wá pẹ̀lú ẹ̀sìn. And before they brought these religions, we had our values. Kan tó wá láti mọ̀ pé kò dáa kéèyàn máa pààyàn, láti mọ̀ pé kò dáa kéèyàn máa jalè. Àwọn kan ló kọ́ wa ní gbogbo yẹn. We had all those things, and if you really look at their Bible, wèrè tó gbé wá yìí náà, tá a bá wò dáadáa náà, a ti mọ̀ pé most àwọn nǹkan kan wà tó yẹ pé ó wà nínú ẹ̀sìn wa náà tán ti fi sínú Bible yẹn. Wọ́n ti rí wa tán, wọ́n ti mọ̀, wọ́n ti gbọ́pọlọ wa lọ, ọpọlọ wa ti lọ. So wọ́n mú àlè rorí nígbà tí illiterate bricklayer kan tó gba graduate tó interpret fún, tó máa kóra wọn kiri, wọn náà wọ́n wáṣẹ́, wọ́n máa lọ sí church Monday to Friday. Wọ́n á lọ sí church, wọn ò ní lọ wáṣẹ́. Ṣé inú church yẹn náà ti máa wá mú wọn pé kán wá ṣiṣẹ́? Wọ́n kó rí burúkú wọn síbẹ̀. Wọ́n because at times when I look at some people, me, I don't even know bá ṣe fẹ́ ṣe, because even àwa tá ti ṣe Christianity, we thank God I wasn't deep into it and all that. They need to go they, we need to go for mental evaluation, torí mi tẹ̀ mọ́ bí mo ṣe survive ẹ̀. Now that we are now reasoning logically, that we are looking at it logically, that is when you now realize that èmi náà mo ti yọ̀dẹ̀ rí now for me to believe all this nonsense. Òun náà fi kó wa jà àwọn bàbá òṣì yẹn. Then Tolú Alọ́, we are not relenting. Ah, nígbà until Ìyábọ̀ comes out. There's nobody, even kò jẹ́ brother Ìyábọ̀ ló ta fèlèfèlè lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí.
Àgbàná sára Bẹ́ẹ̀ ni mà.
Ó máa gbà sára ni, ó máa gbaná jẹ ni, àti wọ ṣòkòtò kan. There's nothing tó lè ṣe.
Àmọ́ tá à ń sọ.
Yes, because even that time we knew he was lying, but a kàn fẹ́ jẹ́ kó mọ̀ yìí pé orí òun ò pé ni when he came, because unfortunately, ṣe mọ̀ pé nǹkan tó ń sọ fún ló wá sọ.
Àmọ́ tá à ń sọ.
Ó kó lawyers mẹ́ta dání, so nǹkan tó ń wá sọ fún nìyẹn, because in what capacity would he be able to request for Iyabo's deportation? As kíni ó lọ request fún deportation? Up to this moment, you haven't given us the letter. We've been waiting for him, and is this, we are not going to wait for him forever. Anybody bá jọ ọlọ́pàá ni tó bá ta fèlèfèlè, á máa fàájà ni. Anybody tó bá ti dá sí, tó bá sọ pé he won't allow justice to be served, á máa fàájà ni. You came there, you were saying that kinní kan kinní kan, ìwọ, àwọn èèyàn ń gbé passport wọn lọ báyìí, wọ́n ń gbàdúrà fún ìwé ìgbélú, ẹlẹ́yìn gbàdúrà fún ẹ, bá wọn ṣe ìwé ìgbélú, ẹ bá wọn ṣe visa for the past 9 years. Ìyàwó ẹ̀ ti wọ̀ ó mọ ibi tí ìyàwó ẹ̀ wà, olóń seek asylum. So because she's seeking asylum in France, ó cut gbogbo family ẹ̀ off. Is there any law that says that she should not get in touch with people? Àkókò accuse ẹ, accuse ẹ pé o ṣe anything. Ṣàgbéyàbọ̀ jáde lásán with the children. Nobody said you did anything to them.
Gbé wọn jáde.
Just bring them out. Want to Ìyá Ìjẹ̀ṣà wants to see her daughter and her grandchildren, the three boys. Nǹkan tá a kàn béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Nobody said you did anything. So wọ́n ló mọ nǹkan tó ṣe. Tí wọ́n bá ṣe rí rárá, ara kì í wà yá wọ́n là ń ṣe pé ẹni tí tó bá wúwo ìpele pé máa mú nà, because èpè yẹn gan ló lè ṣe. We will continue to ṣe pé.
There's nothing we, in fact, it propels us. Òun ló máa ń fún wa lágbára. It gingers us, it gives us that zeal, because tá a bá ti ṣépè yẹn báyìí, ara mi gan ò kí ń balẹ̀ ohun tí tá a bá ṣépè yẹn. So gbogbo ẹ̀yin kí ni ẹ̀yin supporters club ẹ̀ tẹ́ jókòó sí, ṣé ẹ lè sọ̀rọ̀ mọ́ ni? Ṣó ti tán ni?
Wọn ò sọ nǹkan kan mọ́.
Because you thought he wouldn't even attend that kini. He came, he was invited and he came. Oluwalo is not bigger than anybody. He's not bigger than the government of Nigeria.
He's not.
We are citizens of this country. He doesn't have more right than I do. So tó máa pè wá, àjọ máa lọ náà ni, and we are ready to àjọ máa fà á já délẹ̀ délẹ̀ ní ohun tí tá a bá conclude kìíní, tá a bá mọ ibi tí Ìyábọ̀ bá wà, we will continue to press his neck. A máa di ọrùn ẹ mú ni, because we have held your neck already and we are pressing it. We have held your neck to the ground. So there's nothing you, until you bring this lady out and the children. Àwọn wèrè kan náà dẹ̀ ṣe ń lọ síbẹ̀, wọ́n sì máa ní, "Daddy, gbàdúrà fún mi. Daddy, ẹ jọ̀ọ́, mò ń wàwé ìgbélú. Daddy, ẹ jọ̀ọ́." Àgbàdúrà títí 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 títí, àdúrà ò gbà. Àgbàwẹ̀ fọdún 2, àwẹ̀ ò gbà. Ẹ wá sọ pé Jésù wèrè kan wà níbì kan. Kò ní dáa fún Jésù yẹn, kò ní dáa fún yín. Ọlọ́run yín tẹ̀ ń pè, Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí Mímọ́ yín yẹn, wọ́n máa pàṣán ni. Ẹ gbé Báíbù wá, ẹ wá gba gbogbo nǹkan wa. You took away our mineral resources. Ẹ wá gbé Báíbù lé wa lórí, ẹ gbé Báíbù lé wa lọ́wọ́. You took over our industrial estates. Church ló kún gbogbo ibẹ̀, and you expect this country to be better? You expect this country to prosper pẹ̀lú gbogbo nonsense tẹ́ ń ṣe? Productive hours tó yẹ káwọn èèyàn máa lò níbi iṣẹ́, wọ́n lò nínú church, and you want this country to go to move ahead?
Àṣírí rádaràda ìṣá tí ó kàwé.
Yes, and they still go to those churches. They still under the administration. Kò ní dáa fún yín, kò ní dáa fún anointing yín. Ó ní ọmọ kan tó máa ń jáde lórí FYP mi, ọmọ kékeré yẹn, mi rò pé ọmọ yẹn ti pé 5 years, tó ń kọrin. Ẹ ti gbé kó máa kọrin when our counterparts in other countries are do something meaningful.
Girl kékeré yẹn báyìí àbí? Girl ọmọ kékeré yẹn.
Ẹ ọmọbìnrin, yes, ọmọbìnrin kan báyìí tí àwọn kan wá sọ pé yẹn kò jẹ́ kọ́mọ yẹn rest, ṣọ́mọ yẹn ò kí ń lọ sí school ní wá ní ó tì ó. Ẹ àwọn kan wá sọ pé tọmọ bá ti ní talent, ọmọ tí ò ti pé 5 years, that àwọn táwọn èèyàn lo meaningful kínní ẹgbẹ́ sí church. Church tó yẹ pé wọ́n fi ń gbowó ni. Gbogbo nǹkan tó ń rí mọ́nu church yẹn, ìṣẹ̀ṣe yìí náà fi ń ṣe o. Wọ́n wá ní Jésù kan wà níbì kan. Ẹjọ́ they brought this thing. Gbogbo àwọn tó ń gbé kinní wa, tó ń gbé kinní wa sí Nàìjíríà, ẹjọ́ ṣọ́ máa ń mẹ́mìí ni. Mo ṣáà ti lọ sí church òyìnbó rí several times, èmi ò rí wọn kán mẹ́mìí rí. Àwọn olórí burúkú rẹ bọ́ǹkè yín àbí kílẹ̀ ń pè mí ò morúkọ wọn, kinní kan kinní kan tó máa wá sí bíbà, tó máa wá ṣe miracles. How many miracles have they been able to do in their countries? Eh? Ní Paul Enenche ń tiẹ̀, ó lọ sí Port Harcourt, ó lóun ṣe miracle sọnù. At the end of the day, ṣe mọ̀ pé colour kan náà ni gbogbo crutches tí wọ́n kó dání wá síbẹ̀?
Bẹ́ẹ̀ni, tuntun tuntun.
Somebody was now asking him pé ṣọ́n fi ṣàǹkó ni ẹni tí ó ti tẹ́ pé was blind from birth o. Ẹnìkan ojú ẹ̀ fọ́ láti inú oyún, wọ́n wá la ojú ẹ̀ tán níbi miracle ìsọnù wọn. Ó wá lọ sáré báyìí ẹ̀. Ẹjọ́ bó ló ti rí ìyá ẹ̀? Báwo ló ṣe mọ̀ pé ìyá òun ni? A kì í rorí. Àwọn òpònú àti àwọn ọlọ́pọlọ lílo àwọn náà ń ṣe ẹ̀sìn religion, ló ń ṣe religion àgàgà Christianity wa yìí. Ṣebí ẹ kí lorúkọ wèrè tó lóun jẹ́ Nathaniel Bassey nsìn? Ṣé mọ̀ wọ́n ti náà ń ṣe hallelujah hallelujah challenge tó máa pa wọ́n, tó máa ní káwọn dress like your miracle? Àbí sọ́nà wọ wedding gown òfò tó máa pa wọ́n, tó ní kán máa gbàwẹ̀ 6 a.m. to kinní kan, àbí kí ló pè é, kán máa fi ìyà jẹra wọn, kán máa gbàwẹ̀. Jésù tí ò lè dé mọ́ bẹ́ẹ̀ nílé ìkúkú ti sọ fún wọn pé Jésù ò ní dé mọ́. Ọmọ Adébóyè, wo bó ṣe tóbi tó ń yídìí káàkiri. Ẹjọ́ ṣé yẹn ń gbàwẹ̀?
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.